Ẹ káàárọ̀ o, a kú ojúmọ́, a tún kú déédé ìwòyí. Ẹ káàsán ní wa ní àwọn ibì kan, ẹ kú ìyálẹ̀ta láwọn ibì kan, ẹ kú ìrọ̀lẹ́ ní àwọn ibì kan káàkiri gbogbo ibi tẹ́ ti ní àǹfààní àti máa wò mí káàkiri gbogbo àgbáyé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú wa rí ọjọ́ ìní ayọ̀ àti àlàáfíà. Èní ní ọjọ́ 21 oṣù keje ọdún 2022. Ọjọ́ 21 oṣù keje ọdún 2022. Today is 21st July 2022. Òní èní jẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa rí ọjọ́ ní, kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára, bí kò ṣe pé kí ni oore ọ̀fẹ́ òun náà la rí gbà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ ni ó yẹ. Tá a bá dúpẹ́ lọ́wọ́, a jẹ́ pé a ṣe kí ni, a jẹ́ aláìmoore. Àwa ò wá ní ṣe aláìmoore fún dídásí rẹ̀ ní orí wa títí dọjọ́ èní. Ọpẹ́ ló yẹ bàbá. Lórí ètò Ọ̀run Ṣí la wà láti ilé-iṣẹ́ Ìfẹ́ Ọlọ́run fún Ayé Rẹ tẹlifíṣọ̀n, láti ilé-iṣẹ́ Ìfẹ́ Ọlọ́run fún Ayé Rẹ amóhùnmáwòrán, Love of God for Your Life TV. Ibẹ̀ ni a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. A dúpẹ́ oore àná, Olúwa, a dúpẹ́ oore èní, a tún dúpẹ́ oore èyí tí a fẹ́ múlò lọ́wọ́lọ́wọ́, torí pé kí ni, pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣe. Ọgbọ́n, ìmọ̀ àti òye òun ni ọ̀rọ̀ Ọlọ́run èyí tí à ń mú lò ní orí ètò yìí lóòrèkóòrè. Èní tún ni a tún fẹ́ máa mú ètò Ọ̀run Ṣí wá. A sọ fún wa nípa kí ni ọ̀run ṣí. Ọ̀run ṣí, ìtumọ̀ ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ túmọ̀ ọ̀run ṣí. Ọ̀run ṣí ní ìgbà tí èèyàn bá lu àlùyọ ní gbogbo ìdáwọ́lé rẹ̀ èyí tí ó bá ń ṣe. Ọ̀run ṣí ní ìgbà tí èèyàn bá rí ọ̀nà àbáyọ sí ojútùú ọ̀rọ̀ ayé ẹ̀ tí ó fi ṣe kíni, tí ó fi ìbẹ̀rù Ọlọ́run ṣọgbọ́n. Ìbẹ̀rù Ọlọ́run nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Gbogbo ẹni tó bá wà láyé, tó bá lówó, tó lọ́lá, tí ò ní ìbẹ̀rù Ọlọ́run kò ní owó kankan, kò sì ní ọlá kankan. So, torí ẹ̀ ni a ṣe gbé ètò Ọ̀run Ṣí kalẹ̀ lórí ìkànnì yìí ní èdè Yorùbá. Ọ̀run Ṣí èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Ọ̀pọ̀lọpọ̀ èdè òyìnbó ni ó ti wà jáǹtìrẹrẹ ní gbogbo orí íńtánẹ́ẹ̀tì kó tó di pé Ẹ̀mí Mímọ́ wá ní ká wá ṣe kíni, ká wá yan elédè Yorùbá láàyò fún àwọn ọmọ Yorùbá tó wà káàkiri orílẹ̀-èdè àgbáyé, èyí tí wọ́n fẹ́ràn Yorùbá, èyí tí wọ́n fẹ́ràn láti máa ṣe kíni, láti máa gbọ́ èdè tiwantiwa, torí pé tiwantiwa kò ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn ní gbogbo àgbáyé. Ẹ máa bá wa ká lọ. Àkọlé ètò Ọ̀run Ṣí tèní, ó ń sọ fún wa wípé originator of all things, originator of all things. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹni tí ó ní nǹkan, ẹni tí ó dá nǹkan, ẹni tí ó ní, ẹni tí ó ṣẹ̀dá ohun gbogbo. Aha. Because ẹni tí ó ṣẹ̀dá ohun gbogbo, ó jẹ́ pé ó ti mọ gbogbo àwọn nǹkan tó ṣe kíni, ó ti mọ gbogbo àwọn nǹkan tó dá lẹ́sẹẹsẹ kó tó lè ṣẹ̀dá ohun gbogbo. Originator of all things, òun ni ó ní, òun ni ó dá, òun ni ó ní, òun ni ó dá, òun ló mọ ìpìlẹ̀ nǹkan tó fi ṣẹ̀dá nǹkan tó ní tó fi dá. Originator of all things. A máa rí àkọ́sórí ètò Ọ̀run Ṣí tèní kà nínú Jákọ́bù orí 1 ẹsẹ̀ 17. Jákọ́bù orí 1 ẹsẹ̀ 17. James 1 verse 17. James 1 verse 17. Òní a ti máa rí kà ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká máa lọ síbẹ̀. Èyí tí ó kà báyìí pé gbogbo ẹ̀bùn rere àti gbogbo ẹ̀bùn pípé láti òkè ni ó ti wá, ó sì sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Bàbá ìmọ́lẹ̀ wá, lọ́dọ̀ ẹni tí kò lè sí ìyípadà tàbí òjìji àyípadà. Ṣé ẹ̀yin náà gbọ́? Èyí jẹ́ ká mọ̀ pé bàbá wa, bàbá ìmọ́lẹ̀ mímọ́ ló jẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ èyí tí a sọ, ọ̀rọ̀ ìṣítí èyí tí Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n bá wa sọ̀rọ̀ lé lórí lánàá, tí wọ́n bá wa sọ̀rọ̀ lé lórí lánàá.
Wọ́n jẹ́ ká mọ̀ pé bàbá wa lókè ṣe kí ni, ó jẹ́ mímọ́. Àwa náà gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ jẹ́ mímọ́ nínú gbogbo ìwà àti ìṣe wa. A gbọ́dọ̀ jẹ́ mímọ́ nínú gbogbo ìwà àti ìṣe wa. Bàbá ìmọ́lẹ̀. Ẹ sì rí pé gbogbo nǹkan tó ń sọ níbẹ̀, ẹ̀bùn, gbogbo ẹ̀bùn rere àti gbogbo ẹ̀bùn pípé láti òkè ni ó ti wá, ó sì sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Bàbá ìmọ́lẹ̀ wá, lọ́dọ̀ ẹni tí kò lè sí ìyípadà tàbí òjìji ìyípadà, tàbí òjìji ìyípadà. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Bíbélì kíkà wa tèní, a máa rí òun náà nínú Dáníẹ́lì orí 4 ẹsẹ̀ 29 títí dé ẹsẹ̀ ìkeje dé ìkeje ìkẹtàlélógójì, ìkẹtàdínlógójì, ìkẹtàdínlógójì. Daniel 4 verse 29 to 37. Daniel 4 verse 29 to 37. Dáníẹ́lì orí 29 títí dé ẹsẹ̀ ìkẹtàlélógójì, ẹsẹ̀ ìkẹtàdínlógójì, ẹsẹ̀ ìkẹtàdínlógójì. Ẹ máa bá wa ká lọ. Ó kà báyìí pé lẹ́yìn oṣù 12, ó rìn kiri lórí ààfin ìjọba Bábélì. Ọba sì dáhùn, ó wí pé, kò ṣe pé èyí ni Bábélì ńlá tí èmi ti fi líle agbára mi kọ́ ní ilé ìjọba àti fún ògo ọláńlá mi. Bí ọ̀rọ̀ náà sì ti wà lẹ́nu ọba, ohùn kan fọ̀ láti ọ̀run wá pé, Nebukadnessari ọba, ìwọ ni a sọ fún pé a gba ìjọba kúrò ní ọwọ́ rẹ, a ó sì lé ọ kúrò láàárín ènìyàn, ibùgbé rẹ yóò sì wà pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́, wọn ó sì mú ọ jẹ koríko bí màlúù. Ìgbà méje yóò sì kọjá lórí rẹ títí ìwọ ó fi mọ̀ pé Ọ̀gá Ògo ń ṣiṣẹ́ olórí nínú ìjọba ènìyàn, òun a sì fi fún ẹnikẹ́ni tí ó wù ú. Ní wákàtí kan náà ni nǹkan náà sì ṣẹ sí Nebukadnessari, a sì lé e kúrò láàárín ènìyàn, ó sì jẹ koríko bí màlúù, a sì mú kí ìrì ọ̀run sẹ̀ sí i lára títí irun orí rẹ̀ fi kún fún bí ìyẹ́ dídì, èékánná rẹ̀ sì dàbí ti ẹyẹ. Ní òpin ìgbà náà, èmi Nebukadnessari sì gbé ojú mi sí òkè sí ọ̀run, òye mi sì padà tọ̀ mí wá, èmi sì fi ìbùkún fún Ọ̀gá Ògo, mo yìn ín, mo sì fi ọlá fún ẹni tí ó wà títí láéláé, ẹni tí agbára ìjọba rẹ̀ jẹ́ ìjọba àìnípẹ̀kun, agbára àti ìjọba rẹ̀ láti ìran dé ìran. Gbogbo àwọn aráyé ni a sì kà sí bí ohun asán, òun a sì máa ṣe gẹ́gẹ́ bí ó ti wù ú nínú ogun ọ̀run àti láàárín àwọn aráyé, kò sì sí ẹni tí dá ọwọ́ rẹ̀ dúró tàbí ẹni tí wí fún un pé, Kí ni ìwọ ṣe yìí? Kí ni ìwọ ṣe nì? Lákòókò kan náà, òye mi padà tọ̀ mí wá àti ní ti ògo ìjọba mi, ọlá àti ògo dídán mi sì padà wá sí ọ̀dọ̀ mi, àwọn ìgbìmọ̀ àti àwọn ìjòyè mi sì ṣàfẹ́rí mi, a sì fi ẹsẹ̀ mi múlẹ̀ nínú ìjọba mi, èmi sì ní ọlá agbára ju ti ìṣáájú lọ. Nísinsìnyí èmi Nebukadnessari yìn ín, mo sì gbé ọba ọ̀run ga, mo sì fi ọlá fún ẹni tí gbogbo iṣẹ́ rẹ̀ tí ṣe òtítọ́ àti gbogbo ọ̀nà rẹ̀ ṣe ìjọba àti àwọn tí ń rìn nínú ìgbéraga, òun á rẹ̀ wọ́n sílẹ̀. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Ọ̀rọ̀ wo ni Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní àárọ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyànjú àti múṣẹ ọjọ́? Wọ́n wá ń bá wa sọ wípé ní ọjọ́ kan tí àwọn ń lọ ní orí àdúrà ní orí ìrìn, àdúrà orí ìrìn ni mo wà nígbà tí mo ní ìtàkùrọ̀sọ pẹ̀lú Ọlọ́run. Mo wá ní wò ó, bí a bá ní kí á bi ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wípé kí ni orísun ìpìlẹ̀ ilé kíkọ́? Kí ni orísun àti kọ́lé? A máa dá mi lóhùn pé, ó lè dá mi lóhùn pé nípa àwọn ayàwòrán ilé ni, àwọn ayàwòrán ilé. Bàbá tún wá bojú wò, tá bá ní ká bi ọmọ iléèwé girama léèrè, kí ni ilé kíkọ́? Kí ni àṣírí ìbẹ̀rẹ̀ ilé kíkọ́? Ọmọ iléèwé girama náà lè sọ fún wa pé, orísun ilé, òun ni ẹni tí ó ní, ẹni tí ó kọ́, òun ni orísun ilé, òun ni ó kọ́, òun náà ni ó ní. Òun náà tún wá lè sọ nínú àròjinlẹ̀ láti inú ọkàn rẹ̀ pé ìbẹ̀rẹ̀ ilé kíkọ́ bẹ̀rẹ̀ láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí bí ẹni tí ó nílé, láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí bí, láti ìgbà tí wọ́n ti bí ẹni tí ó nílé ní ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Tá bá tún wá ní ká fojú wò ní àròjinlẹ̀ síwájú sí i, a rí wípé àwọn òbí ẹni tí ó ní ilé, wọn ò tí ì ní ìdàpọ̀ gẹ́gẹ́ bí tọkọ àti aya láti sọ pé àwọn fẹ́ ní oyún ẹni tí ó ní ilé. Àti pé tí àwọn òbí ẹni tí ó nílé gan tí wọ́n bá tún ti wá bí wọn, wọn ò ní lè ní ìpàdé kankan ká tó wá sọ pé ilé náà wà jẹ́ kíkọ́. Àròjinlẹ̀. Gbogbo ìgbà tẹ bá wá gbìyànjú àti máa lọ síwájú síwájú sí i, ẹ wá rí pé, ẹ ṣàwárí wípé gbogbo nǹkan tí à ń sọ wípé a dá sínú ayé, ó ṣe kí ni? A dá pẹ̀lú láti ọwọ́ Ọlọ́run tí ó sì sí nǹkan kan tí ó kù kínníkínní kan tí ò ti ọwọ́ Ọlọ́run dá. Báyìí, wo gbogbo àwọn nǹkan tí ìwọ gangan ní fúnra lára rẹ. Láti bo ni a ti dá wọn wá? Gbogbo nǹkan tí o ní fúnra rẹ, láti bo la ti dá wọn wá? Ṣé láti ọwọ́ rẹ ni àbí ní àti ọwọ́ Ọlọ́run? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn èèyàn sọ pé mo ṣiṣẹ́ takuntakun pẹ̀lú agbára ni mo ṣe ní àkójọ èyí tí mo ní. Mo lo ọpọlọ mi dáadáa, òun ní owó ṣe tọ̀ mí wá, òun ni mo ṣe lówó lọ́wọ́. Ta wá ni ó ṣe, ta ni ó ní ọpọlọ èyí tí ìwọ ń sọ pé o fi ń ro gbogbo àwọn nǹkan tó ń rò yìí? Ó ní ọkùnrin pòfẹ́sọ̀ onímọ̀ ìjìnlẹ̀ kan èyí tí a mọ́ jókòó ní Ẹnu ọ̀nà ilé ìwé girama mi nígbà náà. Bẹ́ bá wá fẹ́ gbọ́ ìtàn, tí bá fẹ́ gbọ́ ojúlówó ìtàn èyí tí ó jọjú, ìwọ ṣá ti ra ọtí mímu fún un láti jẹ́ kí ó mú. Gbogbo ohun tó fẹ́ mọ̀ nípa nǹkan tó béèrè lọ́wọ́ ẹ̀ ni yóò ṣe kíni, ni yóò sọ fún ọ. Gbogbo èyí tó béèrè fún náà ni yóò sọ fún ọ káàkiri gbogbo àgbáyé. Síbẹ̀ kò lè rántí orúkọ ara rẹ̀ rárá. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ló jẹ́ kí ọpọlọ tiẹ̀ náà ṣe kíni, kí ó máa ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí ó bá kí ń ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run èyí tó dúró pẹ̀lú rẹ, ò bá ti di aláìrílégbé lónìí yìí. Tí ó bá kí ń ṣe gbogbo àwọn ohun tí o ti jẹ àǹfààní rẹ̀, gbogbo rẹ̀ wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Bó bá wá wò ó pé ó yẹ kó ṣe kíni, ó yẹ kó gapá rẹ sókè, Ọlọ́run yóò ba gbogbo rẹ̀ jẹ́ fún ọ ni. Nípasẹ̀ ìdojúkọ ti Nebukadnessari nínú Bíbélì wa, nínú Bíbélì ká wa ti tèní, tí òun náà lérò pé gbogbo ohun tó ní, tó ní àkójọ lénìí, ọgbọ́n orí òun lòún fi gbé gbogbo rẹ̀ kalẹ̀. Ọlọ́run wá mọ̀ọ́mọ̀ fún ní ẹ̀kọ́ tó ju ẹ̀kọ́ lọ láti fi kọ́ lọ́gbọ́n. Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run yọ gbogbo àwọn nǹkan kan kúrò nínú ọpọlọ rẹ̀ kí àwọn èèyàn tó mọ̀. Ọba ti bẹ̀rẹ̀ sí orí koríko láti máa bá àwọn ẹranko jẹun fún ọdún 7. Ní lọ́gán tí Ọlọ́run ti ní àánú lórí Nebukadnessari, tí ó dá àwọn àìpé ọpọlọ rẹ̀ tí ó dá padà. Ó kọ̀ láti má máa yin ara rẹ̀, láti má máa gbéra rẹ̀ ga mọ́. Ó sì bẹ̀rẹ̀ sí ṣe kíni? Ó sì bẹ̀rẹ̀ sí gbé Ọlọ́run ga. Ó bẹ̀rẹ̀ sí yìn ín. Ó sì bẹ̀rẹ̀ sí sọ báyìí láti ẹnu rẹ̀ pé, nísinsìnyí èmi Nebukadnessari ń yìn, mo sì gbé ọba ọ̀run ga, mo sì fi ọlá fún ẹni tí gbogbo iṣẹ́ rẹ̀ ṣe òtítọ́ àti òdodo ọ̀nà rẹ̀ ṣe ìdájọ́, àti àwọn tí ń rìn nínú ìgbéraga òun lè rẹ̀ wọ́n sílẹ̀. Ṣé àti gbogbo nǹkan tí òun náà dojúkọ tí ó kó tó ṣe kíni, kí ó tó kẹ́kọ̀ọ́ lórí ìgbéraga. Ìgbéraga ní kíni? Ìgbéraṣánlẹ̀, òun ni àwọn baba wa máa sọ nínú èdè Yorùbá. Inú ọ̀rọ̀ Ọlọ́run ó jẹ́ ká mọ̀ pé ẹnikẹ́ni tí ó bá gbéra rẹ̀ ga, a ó ṣe kíni, a ó rẹ̀ sílẹ̀. Ẹnikẹ́ni tí ó bá rẹra rẹ̀ sílẹ̀, òun náà ni a ṣe kíni, ni a ó gbéga. Ó ní inú dídùn sí onírẹ̀lẹ̀ ọkàn púpọ̀ púpọ̀. Nínú ọ̀rọ̀ ṣe wa ti tèní, gbogbo ohun tí wọ́n fẹ́ ká mọ̀ náà ni pé ká má máa sọ pé àwa la tó tán, àwa la mọ̀ tán fún gbogbo ohun tá à ń ṣe. Bí kò ṣe kíni, oore ọ̀fẹ́ òun ni a rí gbà. Bí a bá wá mọ̀ pé oore ọ̀fẹ́ la rí gbà, ẹ má ṣe ká ṣe kíni, ẹ má jẹ́ ká ṣi oore ọ̀fẹ́ náà lò, torí pé kíni, Ọlọ́run wa, Ọlọ́run onírẹ̀lẹ̀ ni, ó sì jẹ́ mímọ́. Torí ẹ̀ náà ló fi káwa náà ṣe kíni, káwa náà jẹ́ mímọ́ pẹ̀lú ìrẹ̀lẹ̀ ohunkóhun tí a bá ń ṣe ni ó wà pẹ̀lú wa. A ti rí ẹ̀kọ́ kọ́ lára Nebukadnessari ní èní fún ìgbéraga èyí tí ó ṣáájú ìparun. Mo gbà ládùúrà, àní Ọlọ́run ní fi, Ọlọ́run ní bá wa wí kó tó di pé a ṣe kíni, ká tó di pé a gbọ́n. Torí pé kíni, Nebukadnessari ṣe kíni, Ọlọ́run ti bá wí kó tó di pé ó wá ṣe kíni, ó wá gbọ́n. Ọlọ́run wá dá àwọn ìkólọ rẹ̀ padà ní ìlọ́po ìlọ́po. Ní àkótán, ará, àdúrà gbígbà, mo kàn fẹ́ yin Ọlọ́run Baba, mo kàn fẹ́ yìn ọ́ fún gbogbo ohun tí o ti fi fún mi.
Mo wá rí dájú pé kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára ló jẹ́ kí n ní gbogbo ohun tí mo ní, oore ọ̀fẹ́ rẹ ni. O ṣé Olúwa tó fi ojú àánú wò mí. Ẹ jẹ́ ká sọ di àdúrà ní orúkọ Jésù. Ìwọ olùgbọ́ mi, kí ni Ọlọ́run ṣe fún ọ? Má wò ó pé ó kéré, mọ́ sì wò ó pé kí ó ṣe kí ni ó pọ̀ jù. Dúpẹ́, dúpẹ́. Kì í ṣe mímọ̀ ṣe rẹ, kì í ṣe agbára rẹ, oore ọ̀fẹ́ lórí gbà. Ìwọ náà ṣe kí ni? Dúpẹ́ ohun tí Ọlọ́run ṣe fún ọ. Jẹ́ kí Ọlọ́run mọ̀ pé kì í ṣe agbára rẹ, kì í ṣe mímọ̀ ṣe rẹ, bí kò ṣe pé kí ni oore ọ̀fẹ́ lórí gbà. Rántí, Ọlọ́run kò fẹ́ràn agbéraga. Ọlọ́run kórìíra agbéraga. Ó fi ayọ̀ fún onírẹ̀lẹ̀, ó fi ìfẹ́ fún onírẹ̀lẹ̀. Ó ní gbogbo eléyìí tán fẹ́ kí a kọ́ nípa rẹ̀ ní àárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó jẹ́ kí a lè mú ètò yìí wá lórí Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ amóhùnmáwòrán. Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ amóhùnmáwòrán. Love for God for your life TV. We give thanks to God that can make it possible for us to bring you this message in this morning. Father, we thank you. Olúwa, fi ọpẹ́ fún yín, a fi ògo fún yín, Olúwa pé kí ó ṣe fún wa láti mú ètò yìí wá fún wa ní àárọ̀ yìí. Ẹ gba ọpẹ́ wa, ayérayé, ẹ gba ìyìn wa. Ẹni ẹ kí ó ṣe fún wa, kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára wa, Olúwa. Àwa ní fi ọwọ́ yẹpẹrẹ mú oore ọ̀fẹ́ èyí tí ẹ ní fún wa. Bàbá, ẹ gba ọpẹ́ wa. Nígbà tí ó bá tún fi di ní ọ̀la tá a bá tún máa fi pàdé ní orí ètò yìí, káláyọ̀ ká lè máa yìn lógo. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́, a dúpẹ́ torí pé ẹ ti mú wọlé àṣẹ. Gbogbo etí tó gbọ́ ètò yìí lẹ́nu, bàbá, etí ìgbọ́ àti àyàgbàṣe, Olúwa, ẹ fi fún ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ohun kò ṣeé ṣe lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa pẹ̀lú ọ̀run ṣí èyí tí à ń wò, èyí tí à ń gbọ́ ní ojoojúmọ́, bàbá, jẹ́ kí ó ṣí fún Olúwa. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́, a dúpẹ́ torí pé ẹ ti mú wọlé àṣẹ. Nígbà tí ó bá tún fi di níwòyí ọ̀la tá a bá tún máa fi pàdé, káláyọ̀ ká lè máa yìn lógo ní orúkọ Jésù Kristi ní a gbà ní àdúrà. Àmín.